Yá, ẹ̀yin àgbà bọ̀, ẹ ní etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó máa gbọ́ àbọ̀. Lórí ọ̀rọ̀ pásítọ̀ tó ń distribute HIV káàkiri fún àwọn ọmọ ìjọ ẹ̀, òun náà la ṣì wà o. Rótìmí ó ti fà á já báyìí. Rótìmí Daniel ó ti fà á já báyìí. Part two ẹ̀ ńlá wà báyìí. Part two ẹ̀ òun la wà báyìí, torí ẹ̀yin àgbà náà lẹ bọ̀, ẹ létí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Rótìmí Daniel ó ti ń gbé àwọn ìgbésẹ̀ ńláńlá báyìí sìn. Ó ti ń gbé àwọn ìgbésẹ̀ gidi. Ó ti ń gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe máa lọ arrest pastor yìí. Kọ́lọ́hún fún máa yìí ṣe, kọ́lọ́hún dẹ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, kọ́lọ́hún fún wa ṣe. Ṣe ríṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ èèyàn kan o, kò ń ṣiṣẹ́ èèyàn kan, kò dẹ̀ ń ṣe nǹkan tí èèyàn kan lè dá ṣe. Ṣé rí, kò dìgbà tí a bá ṣe ń yọ owó ńgbà míì. Ìgbà míì wà tó jẹ́ pé common to share the video alone, you are helping the society. Common to share the video, you are helping the society. Common information ó máa ń help ńgbà míì. Gbogbo nǹkan náà kọ̀ lówó ńgbà míì. Ẹlòmíì lè máa lówó lọ́wọ́, but ó lágbára àti share fídíò yìí. Ẹ share ẹ, ẹ share fídíò yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn obìnrin kó máa gbọ́ information yìí, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà. Ẹ jẹ́ kó mọ position táwọn pastor wà. Don't see pastor as your God. Don't see pastor as your messiah. Pastor, they are human being like you, but all of us, we see them as a god. That is why they have power over us to manipulate us, and which is very wrong. See this one now. How many member these pastors already sleep with and distribute HIV for them, which is wrong, which is wrong. Our sister ó testify sí pé many young lady inside the church, many marriage woman inside the church, ó ti infect gbogbo wọn. And this same pastor now come with Holy Spirit. Holy Spirit told me that very soon the attack will come inside the church. Everybody will be seeing the symptoms of HIV. Why inside that church? Why inside that church alone? Why not all over the night? Hey, it's only his church. That is where the Holy Spirit tell him that all the member inside the church will be seeing the symptoms of HIV. Can you imagine that? Because he know what he did. He know what he did. His wife also is equally have HIV. And wọ́n ní kò pẹ́ sígbà yẹn bí gbogbo àwọn ladies inside the church, women, marriage women inside the church, all of them start to be seeing the symptoms of HIV. Can you imagine? Now tell me, how many people is already connect HIV from this church? Even the stranger outside tí ò kì í wá sínú church yẹn, wọ́n máa lọ distribute ẹ̀ fún ta, because gbogbo àwọn obìnrin tó ń wá ní church yẹn, gbogbo ọ̀nà lọ́kàn lè nà ọkọ wọn á bá wọn lájọṣepọ̀. Ṣé wọn ti tà fún ọkọ wọn nìyẹn? Ah, ẹ wo bí gbogbo ojú tó ń wò mí, ẹ máa gbàdúrà fún Rotimi Daniel, kó lọ́ọ́ ń lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, kó fún ní kíní ìṣe, kó jẹ́ ká apprehend all those evil pastors. Not only Nigeria, in the whole world there are many. There are many in the whole world, not only Nigeria. Please share this video. Please and please and please. This is only way we can conquer them. Share this video. For those who have never subscribed to LLA Global TV, please kindly subscribe and we can enjoy this program together. Gbogbo wa, ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ lẹ́nu àwọn abiyamọ. Àwọn abiyamọ ti kí, àwọn abiyamọ ti sọ̀rọ̀, but nǹkan kan tí mo kàn fẹ́ jẹ́ kó yé gbogbo wa ni pé àwọn kan blame woman yẹn. Ẹ má blame woman yẹn. Àwọn Yorùbá bọ̀, wọ́n lẹ́ni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Téèyàn ò bá tí ì ṣubú, ó lè má mọ ẹrù dí o. Ẹni tó kàn ló mọ o. Torí àwọn èèyàn ń blame obìnrin yẹn, ó mọ nǹkan tó ń ṣe ẹ kinní kan, báwo ló ṣe máa wà nílé ọkọ tó tún máa lọ máa ṣe kí? Ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin o. Ẹni tí wàhálà bá bá, nǹkan àti wọlé sí lára tán kó tó mọ̀. Ẹ tó wá gbọ́ woman yìí, ó lóun tún fi ọ̀rọ̀ yìí lọ màmá òun. Ó ní màmá òun náà sọ pé òun máa jáde sí i. At the end of the day, màmá ẹ̀ fún ní go ahead. Ẹ dúró, kí lẹ tún fẹ́ kó tún ṣe? Òbí tó yẹ kó correct ẹ nìyẹn. Òun kan sọ dé stage kan, Ó ní, "It's like this pastors already manipulate my mother. Whatever I told my mother, my mother see me as a stubborn child. He always tell me wrong thing to do." Can you imagine? No, just imagine. Ìyá tọmọ tó rí láìlè pé tí n bá sọ̀rọ̀ yìí fún màmí, màmí á advice mi. The same mother ló sọ fún mi pé tí n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbọ́, listen sí máa yìí, gbọ́ nǹkan tó ní o ṣe. Ọmọdé ní fine, ìyá mi ní ẹ ò lè rí inú gbóńlẹ̀ kó o tì mí sí. Ó yá, tọmọ ò bá tún gbọ́ràn sí ìyàlẹ́nu gbà yẹn, wọ́n á lọ́mọ yẹn ò gbọ́ràn ni, ó gbọ́ràn sí ìyàlẹ́nu tó ń sìn. Àwọn èèyàn tó ń blame ẹ̀. Ọmọ yìí sọ fún yín pé ẹni ìjẹ́ bàbá òun ló ń pe rẹ̀ lọ́kùnrin. Bí èèyàn ò bá tí ì ṣubú, kò ní mẹ́rù dì. Wàhálà tó máa dé bá yín, gbogbo ojú tó ń wò mí, wàhálà tó máa dé bá yín tẹ́ máa fi torí bọ̀ bí tí kò yẹ kẹ́ ẹ torí bọ̀, ọba mi Èdùmàrè ò ní jẹ́ ó bá yín. Ìdààmú ìdààbò tẹ́ máa fi dúró sí oríta kò yé mi mọ́, ọba mi ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín lágbára Èdùmàrè. Àwọn tó ṣẹlẹ̀ sílé ọmọ o, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn abiyamọ, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ah, àwọn èèyàn faraya gan, but hey, ok, ẹ má bá mi ká lọ.
This woman, Ọlọ́run ti kọ́kọ́ kó wọn yọná níbẹ̀ lákòókò. Ẹ màmá wọn gangan, èyí tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ wọn, òun ló pọ̀ jù.
Ṣe gbọ́?
I'm sorry to say, o tó bá ń gbọ́ wa o, èyí tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ wọn, òun ló pọ̀ jù. Because nígbà táwọn náà ti lọ, ẹ ti lọ síbì kan. Ìgbà tó ń dẹ̀ padà lọ, ṣe wọ́n rí pé ojú ọ̀nà yẹn náà ni wọ́n mú wọn lọ. Kó tó di pé wọ́n wọnú church yẹn, ó yẹ kó lè sọ fún mọ́mí wọn náà kó wípé at least church táwọn ṣe bíbí táwọn lọ lélẹ̀ ìgbà tí wọ́n ṣe pé wọ́n wá pàdé wọn lọ́nà. Ṣe bíbí táwọn lọ lélẹ̀ yìí, ah, mọ́mì mi ìrò pa máa lè lọ síbẹ̀. Kò yẹ kó tún padà lọ síbẹ̀ mọ́ rárá rárá rárá. Kò yẹ kó tún padà because tí Ọlọ́run bá ti kọ́kọ́ kó yọ̀yọ́ bì kan, wọ́n ní ilé ìṣìṣì ni kò kì í jóyàn lẹ́ẹ̀mejì. Tẹ́yìn ò bá wà careful, ó máa máa jóyàn lọ ni. Ibi tó ti ṣe àwọn náà, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn mistakes gan. Ìgbà táwọn náà dẹ̀ wọ́n tó ti rí pé nǹkan yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kó lè sọ wípé kò sí kó táwọn fẹ́ lọ ṣe é bẹ̀ mọ́. Ẹ dẹ̀ tún wà pẹ̀lú ọkọ yín lé. Mi ò, because ọ̀rọ̀ yìí máa yẹ gan sí báyìí, ó ti ká ṣàmọ̀ pé gbogbo member church báyìí ní
Wọ́n ti dáhùn.
Àbí? Can you imagine?
Ìjọba Nàìjíríà.
Gbogbo member church.
Ìjọba kí lorúkọ ẹ̀, Sanwó-Olú.
Sanwó-Olú.
Ó ti tó báyìí, ẹ dìde. Àwọn ti kàn yín. Ẹ ṣe ìyá mi. Ó gbẹnu tán.
Because bí ẹ ṣe lọ sí òkè sí, wọ́n ní àwọn tí wọ́n ti máa rí wọ́n wà bẹ́ẹ̀ tó jẹ́ àwọn young ladies tó wà bẹ́ẹ̀.
Can you imagine?
Àwọn yẹn náà wọ́n máa lọ máa ṣí àkíní yẹn. Wọ́n máa lọ máa ṣí ẹ̀, wọ́n máa lọ máa ṣí ẹ̀, ó máa lọ ní, ó máa go viral ni.
Of course.
Because irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó jẹ́ wípé paracetamol fẹ́ gbọ́, kò ń ṣe nǹkan tí alábùkù fẹ́ gbọ́. Ah, eléyìí ó lágbára o.
Ẹ ṣé.
Ó sì bí ìtẹ̀ mọ́ bíbí.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè kàn sí wọn. Ẹ jẹ́ ẹ tètè má bá wa kàn sí wọn. Tó bá ṣe pé possible ká mobilize wọn ní àárọ̀ ọ̀la, wọ́n á connect mọ́ arábìnrin, wọ́n á lọ gbé arákùnrin first and foremost. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ní, ẹ̀yin tẹ́ ní fọ̀lẹ́ kan náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá wa, ẹ máa bá wa, ẹ máa bá wa, ẹ tẹ́ bá ẹ gbogbo ọ̀nà tá a bá lè gbà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Nǹkan tí ọba tún pẹ́ jù, bí ọ̀rọ̀ wọn bọ́rọ̀ ṣe lọ yìí, bí ọba tún pẹ́ jù, tílẹ̀ bá máa mú, wọ́n lè má bàá máa yẹn church. Wọ́n lè má bàá máa yẹn ní church.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé àwọn ta lè connect gan lálẹ́ tó fi lè report sí. Bóyá early in the morning, early mọ́mọ́, wọ́n á tètè lọ, wọ́n ti máa lọ, máa ti lọ jí káwọn. Ṣé bẹ́ẹ̀ gangan ẹbí wọ́n pé ṣé church yẹn gangan náà ń gbé? Ṣé church yẹn gangan ni wọ́n ń gbé? Àti
Ẹ jẹ́ máa dá wa lóhùn bí.
Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń gbé? So ẹ pé kò ta o.
Ẹ ṣe ìyá.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín, ẹ ṣe, thank you so much. Ah, Joy Giver, ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ àṣẹ pápápá.
Mo wà bẹ́ẹ̀ sà, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ ma. Yes, ma.
Ẹ ṣe sà.
Yes, ma.
Olúwa máa dúró tì yín sà, eléyìí tún lágbára.
Ó lágbára.
Nǹkan tí mo kàn kọ́kọ́ rí ní eléyìí ni pé ó lè oògùn yẹn lè létà ká lójú ìyá àtọmọ. This is not ordinary. Ọmọ ọ̀yọ́ wà nílé ọkọ, kíyàn ti fi ọmọ sílé ọkọ. Kí pásítọ̀ tó tún wá sọ fún ẹni yẹn pé ẹ̀mí kan ní pé kò máa tún fẹ́ ọmọ yẹn.
Can you imagine?
Kíyà dẹ̀ gbà torí Ọlọ́run.
Ojú lásán kọ́.
Kíyà dẹ̀ gbà ojú lásán nìyẹn ni.
Ojú lásán kọ́.
Ẹni nítorí mo ti sọ ní comment section pé kí ni ìṣojú lásán, àwọn èèyàn ní pé owó.
Pásítọ̀ yìí sà, ó mọ̀ kó ní HIV, ó mọ̀ mọ̀
Ó mọ̀.
Àwọn mọ̀.
Ó mọ̀ mọ̀ HIV fún gbogbo wọn ni. Kò ní ìyẹ̀wò kó stop ẹ̀ lọ́mọ ìjọ lásán.
Kò tí ì stop, kò stop ẹ̀ bẹ́ẹ̀.
HIV.
Mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin mi tí lè gbé síta báyìí.
Bẹ́ẹ̀ni, kò síbi tó ti fẹ́ parọ́ pé òun ò mọ̀ pé òun ní HIV tó bẹ̀rẹ̀ sí á fún gbogbo wọn. Nítorí ẹ̀ wọ́n náà ti wá sọ fún pé kó máa sọ fún gbogbo àwọn ìyàwó ilé yìí pé òun lọ́kọ wọn ẹ̀ ló ń lò irú ògùn èṣù wo lélẹ̀.
Ọlọ́run, ogun èṣù gbáà ni.
Ó ṣe pé pásọ̀ CAC ni.
Wọ́n ṣépè fún wa.
Ó lè lágbára o.
Time.
Ẹ jọ, àdúgbò tá a dárúkọ ẹ̀, mo ti ń béèrè pé bo làdúgbò, ibo ló ń gbé. Tá a bá lè ọ̀rọ̀ criminal case ní case yìí o.
Ó ní o, ó mọ̀ mọ̀ wá kìíní yẹn ni, ó mọ̀ mọ̀ distribute HIV tó ní yẹn ni, kò fẹ́ kẹ́nìkan pé lọ. Ó mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Gbogbo àwọn olórí burúkú tó bá ṣe wọ́n máa kóra wọn jọ, gbogbo tó sọ bí àwọn pẹ̀lẹ́ kan tó sọ fún wọn gbogbo wọn fẹ́ mi torí ọ̀nà.
Ah.
Àsìkò táwọn èèyàn mọ̀.
Àṣìtọ̀.
Àwọn òye kan tí wọ́n tún di wọ́n tún dọ̀ láti wọ́n máa comment pé lọ́tún lélẹ̀.
Bẹ́ẹ̀, ẹ ṣe ìyá. Ẹ jọ, ládùúgbò ẹ, mo ti ń béèrè pé bo ni. Ok, ẹ dúró lọ́ta ló mọ àdúgbò Olúwatẹ́rù Street, Alájà Ayọ̀bọ, Lagos. Tó bá di wípé wọ́n máa kàn sí arábìnrin yìí láti lọ síbẹ̀, ó ti di dandan báyìí. Ẹ jẹ́ ká save life àwọn ọmọ wa, ẹ jẹ́ ká save life àwọn obìnrin wa. Enough is enough. Ẹ jọ, ó ti di dandan báyìí, ó ti di dandan báyìí. Wọ́n ti send address ẹ̀ sí mi. Ẹ jọ, gbogbo ẹni tá a bá mọ police stations tó wà ní gbogbo àdúgbò yẹn, criminal offence in Alájà Ayọ̀bọ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Alájà Ìkẹ́, ó ti di dandan báyìí. Ẹni tẹ́ ẹ bá ní gbogbo contact àti influence àti connections tá a bá ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àsìkò ẹni tó bá lè bá mi chat, +2348092906250. Ẹ ṣé, thank you so much. Yes ma. Ẹ Daddy Amos Solution. Ẹ wà tó mi ṣẹ́ wà bẹ́ẹ̀ mà. Ẹ wà tó mi, wọ́n wà lókè. Ó yá, ẹ sáré bá wa sọ̀rọ̀ mà.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes ma.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes ma.
Ó ní agbára gan.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ wá ní pé ká má judge yìí. Ẹ lẹ́nu màá sọ pé lesson ló jẹ́ fún gbogbo wa. Lesson ló jẹ́ fún wa, ẹ̀kọ́ ńlá ni tó jẹ́ pé a ní láti kọ́ níbẹ̀. But ká tó wá kọ́ ẹ̀kọ́ yẹn, ṣe rí pásítọ̀ yẹn tó bá mọ́jú níbi tó wà yẹn, wọn ò ní gbà níbẹ̀. So èmi náà fẹ́ bẹ gbogbo àwọn tó bá wà ní Ayọ̀bọ̀ axis báyìí. Ayọ̀bọ̀ yẹn, after Ìpájà gate ní Ayọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
So kí wọ́n jọ nítorí ọkọ̀ kan fi ṣe iṣẹ́ ṣe láti get in touch pẹ̀lú àwọn ọlọ́pàá. Tí ilẹ̀ bá mú, wọn ò ní bá ọkùnrin yẹn níbẹ̀. Wọ́n máa lo gbogbo agbára tó bá ní láti disappear ni. And because it's already a threat to Lagos State in general, a threat to Nigeria, it's a challenge to the country, it needs to be quick up. So kó tó dípò máa disappear yẹn, wọ́n ní láti gbé. I think from story àǹtí ẹ̀ ta gbọ́, well, to me, number one, you said we shouldn't judge, but I want to believe that she understood clearly what she was doing. She understood what she was doing clearly. Because nígbà tó ní pé oníṣòro, ìṣòro ló gbé ẹgbẹ́ church in the first place. Tí ó dẹ̀ yí ẹ clearly after tó padà sí shop tí wọ́n lọ sórí òkè tó wá rí pé ọjà ẹ ò yá mọ́, bọ̀ tọkọ ẹ bá dúró síbẹ̀, ọjà ń tà. That is already a signal to her. So already ó ti rí ohun tó ń ṣẹlẹ̀, but she refused to leave. But like you said, ìdààmú tó máa bá wa tí ò ní jẹ́ kí ọpọlọ orí wa ṣiṣẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí o.
Àmín.
Ìdààmú tó máa ṣí iye wa lọ tí ò ní jẹ́ ká lè mọ right wa from our wrong, Ọlọ́run ò ní jẹ́ ká rí.
Àmín.
We should learn, ladies should learn, because gbogbo nǹkan tá à ń sọ yìí, orí obìnrin náà ló dá lé lórí. Ẹ ẹ̀ lè rí ọkùnrin kan pé bọ́tà ń sìn tó ní pásítọ̀ kan ló jùjú fóun. Ó ṣe wá jẹ́ pàwọn obìnrin nìkan ṣoṣo náà ní gbogbo ẹ̀.
Because ẹ̀yin lẹ̀ ń wá nǹkan tí ò sọnù kiri.
Ẹ ṣe gbọ́dọ̀ tó jọ. God bless you.
Yes ma. Ó yá, Daddy Amos Olúṣọlá ṣẹ̀ wá bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀mí.
Ẹ máa ń wá nǹkan tí ò sọnù kiri.
Hello sir, à ń gbọ́ yín sir.
Mo kí gbogbo lé o.
À ń kí yín sir.
Fact, eléyìí ó lágbára, ó lágbára.
Ó lágbára bẹ́ẹ̀.
Wọ́n ìgbà tí mo kàn lè.
Sọ pé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ case àwọn content tí wọ́n dàbí pé kò sí Nàìjíríà yìí mọ́ nípa àwọn pásítọ̀ tó pásítọ̀. So ẹ máa bẹ gbogbo ọmọ Nàìjíríà, the first thing láàárọ̀ la, wọ́n gbọ́dọ̀ arrest man, wọ́n gbọ́dọ̀ arrest man.
Gbogbo wọn sọ ní arrest, arrest ni.
Ká sọ pé allegedly. So abẹ́ kí máa kí ìjọba Nàìjíríà kó bá a dá sí ọ̀rọ̀, kí máa sọ pé nǹkan tó sọ pé irọ́ ló ń pa. Ó tún fẹ́ látọ̀bà lọ pé ọ̀nà pamọ́ àtàwọn other kids. Ẹ ṣáà ní ló sọ̀rọ̀ náà, because other kids náà tó yìnbọn wòlíì gan tó mo consigned. Mo sì ń sọ fún yín, mo lè fi Ọlọ́run búra pé the truth must come out. The truth must come out. Enough is enough. Nígbà tó yẹ pé èèyàn ní issue, imagine ní tí wàá lẹ́ máa sọ fún wa pé ọkùnrin ò súnmọ́ fún like 2 years, ẹni tí ò fẹ́ ní ṣùlọ́kà ó dẹ̀ súnmọ́ ẹ̀.
Ó dẹ̀ ń súnmọ́ ẹ̀.
Ẹni tó at the end of the day na ẹni problem tó máa ń fà fún ọ̀rọ̀ ara.
Ẹ̀ẹ́dẹ̀ tí divorce.
Ṣé gbogbo ẹ̀ máa lọ gbọ́ náà tó lè sọ issue tó wà lẹ́nà? And then the mother too is not helping. Nígbà tí
Kí ni time ní Nàìjíríà sí yìí?
This is
Past 10.
Yes, no, past 9.
Ní Nàìjíríà sí.
So yeah, this is past 9.
No, past 10 náà máa wà Nàìjíríà sí.
Àbí yes, past 10, past 10.
Ah, ta ló lè bá wa ṣiṣẹ́ yìí o?
14 after 10 now ní lọ́wọ́ Nàìjíríà.
Woman ìyá woman fún like ọkọ̀ ẹ̀pà tó àfọ̀ tó ó wà lára wọn tó yẹ pé ó fún ọmọ ẹ ní problem, a lot of problem. Ó ti délẹ̀ tó ń sẹ̀. Kò dẹ̀ ní Yorùbá àmọ́ ìbọn ní solution kan tó lè yẹ sọ̀rọ̀ yìí náà, because the sickness tó wà lẹ́yìn, báwo náà ṣe fẹ́ cure, báwo náà ṣe fẹ́ cure, báwo ló ṣe fẹ́ lọ. So nǹkan tí ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, but the first thing láàárọ̀ la, this man must be arrested.
Ok, ẹ ṣe. Gbogbo gómìnà Èkó mi, a gbọ́dọ̀ kọ́kọ́ make sure pé wọ́n ti church ẹ̀ paná, and we must escalate the issue so that àwọn èèyàn máa mọ status ẹ̀, so that anybody tí tó yẹ pé ó intentionally ṣe ni, there wouldn't be any issue escalating his pictures all around for everybody to be careful of him. Ẹ̀yin tẹ́ bá wá ní opportunity láti bá wa get nọ́mbà àwọn ọlọ́pàá tó wà tó síbẹ̀, ẹ jọ̀ọ́, a máa appreciate, torí àwọn ìyá wa, torí àwọn sisters wa ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá possible kankan pick ẹ̀ lálẹ́, à mind, á sanwó fáwọn ọlọ́pàá tó máa lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Thank you so much, Daddy Olúṣọlá. Bí Falas ṣe wà bẹ́ẹ̀.
Ọmọ ẹgbẹ́ o.
Yes, ma.
Mo kí gbogbo lé o. Ọlọ́run ní jẹ́ ká ṣìrìn. Àdúrà àkọ́kọ́ tí mo ní láti gbà fún gbogbo wa ni àní orógun tó máa gbé wa dé church àbí tó máa gbé wọn sọ́dọ̀ àwọn tó máa fi tó máa bá yé wa jẹ́.
Àmín.
Alákọ̀ọ́kọ́, mo fẹ́ nǹkan tẹ̀mí fẹ́ sọ ṣe rí àwọn family.
Ẹni sọ̀rọ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́. À ń gbọ́ yín mà.
Wọ́n contribute sí problem tó wà lẹ̀ because wọ́n lórí èèyàn sí létí rẹ̀ kò bóyá kò má ṣe
Maybe.
Mo ti wà ní irú, mo ti fẹ́ wọ inú position yìí rí, but I thank God for my mom, the kind of family I come from. They don't condone anything like this, something like this. They will not allow you. Wọ́n tẹ̀ wọ́n nígbà because nígbà kan mo máa ń tajà, mo máa ń kọjá wá láti Dubai. So mo wá ní ti pastor yìí, is a known pastor. Tẹ bá dárúkọ ẹ̀, kò sẹ́ni tí ò ní mọ̀.
Ẹ dárúkọ ẹ̀, kí ló ṣe?
Ẹ má ní irọ́, torí èmi àti òrírí mi iṣu lọ títí. Ọ̀ má.
Fún bọ̀. Ẹ bá wa sọ̀rọ̀ sà, à ń gbọ́ yín sà. Ẹ kàlẹ́ sà. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní contact police station, ẹ má jẹ́ ká dàgbà tó kúrò lórí case lálẹ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, case la fẹ́ dúró lé lórí. Kí ni ẹ lè bá wa ṣe lórí ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́? Nọ́mbà ọlọ́pàá tẹ́ ẹ bá mọ̀, ẹ jọ, nítorí Ọlọ́run, a máa mobilize wọn. Torí ọlọ́pàá máa need mobilization. A ready láti mobilize wọn. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀ sà.
Mo ti send nọ́mbà kan sí yín sí.
Ok.
Ṣé ọlọ́pàá tó ti ṣiṣẹ́ ní bẹ̀rẹ̀ rí?
Ok sà.
Ó ti ẹ̀ bẹ̀rẹ̀ dandan rí ṣáàdá sáà.
Ok.
So ẹ lè pé èmi náà máa pè tí bá ti drop sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n, torí èmi ó máa jìnnà láti bíbá ìfẹ́ mi.
Gbogbo details tẹ bá nídìí máa fún yín sir, tẹ bá lè bá wa pè wọ́n sir.
Ẹ á pè sí, ok.
Ẹ ṣé sir, ẹ ṣé, ẹ jẹ́ ẹ sáré bá wa pè wọ́n náà. Ẹ ṣé sir, thank you so much, sir.
All right.
Àtinúkẹ́ ṣẹ̀ wá bẹ́ẹ̀ mà.
Yeah, ẹ kú ètò.
Yes, ma'am.
Ẹ kú ètò. In fact, ó ga, ó ga. Ah, mo ti ṣí ẹ̀, mo ní pé káwọn yẹn wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. And it's a blessing to every women, not just women alone, even men.
Big blessing ni o.
Kọ́lọ̀ kó máa ṣàánú wa, kọ́lọ̀ kó má jẹ́ àrùn fẹsẹ̀ ṣe àbí báwo yẹn sọ Yorùbá yẹn. Because ìgbà tí obìnrin yẹn sọ lẹ́ẹ̀kan, ó ní obìnrin yẹn, máa yẹn sọ pé òun ríran, àbí bóyá mi lè gbọ́ pé òun ríran pé gbogbo àwọn ará church wọ́n máa ní symptoms HIV.
Can you imagine?
Ah, in other words, ó ti pín HIV yẹn kárí fún gbogbo àwọn ará church.
Ní tó ń ṣẹlẹ̀ láwọn churches wa ní ìsinmi.
Can you imagine?
Hey, Ọlọ́run máa ṣàánú wa o. A lè má blame ẹ̀. Ẹ̀kọ́ ní gbogbo ilé jẹ́.
Ẹ̀kọ́ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ni o. Ẹ̀kọ́ mi ti lọ church ní 2018. Kí ni mò ń wá kiri?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mò ń wá kiri? Ọlọ́run gbàdúrà níbikíbi tó bá wà, Ọlọ́run ò lóhùn.
Àmín.
Ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣé.
Ẹ kú ètò, Ọlọ́run máa fún yín sí o.
Àmín, ẹ ṣé ìyá mi.
Well, àtẹlẹ́ yóò tó.
Ẹ̀yin tẹ́ bá tún ní nọ́mbà àwọn ọlọ́pàá lọ́wọ́ ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy ti fẹ́ bá wa try ẹnìkan, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ṣe ọ̀nà kan péré. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a jọ dáwọ́ pọ̀ ṣe ilé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Thank you so much, Sister Àtinúkẹ́. Mi ní wáyé tí ẹ ṣe. In God we trust. Mo ti ládírẹ́sì church ẹ̀ lọ́wọ́, mo ti ládírẹ́sì ilé lọ́wọ́. Hello, sir.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ rà sir.
Yes, sir.
Yes sir, mo farabalẹ̀ gbọ́ program ẹ̀ dáadáa. Lẹ́yìn number one, mo fẹ́ sọ nǹkan bí brainwash wọ́n ṣe fún woman yẹn, kì í ṣe pé jùjú kankan mo fi sáré pẹ̀lú tí woman yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
So jùjú wọn lò tí wọ́n kì í pé jùjú kankan, wọ́n kàn normal brainwash wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe káàkiri gbogbo churches káàkiri nìyẹn sí. And then àwọn èèyàn wa máa ń rí àwọn ipò yìí bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wàrà human being náà ni wọ́n.
Wọ́n máa rí wọn bí Ọlọ́run.
So things like that tó kọ́ sí problem ẹ̀ náà ṣe ẹ imagine ẹni tó ní ọkọ ńlé tí mummy wa sọ fún wípé kò gbà fún láì pé ò divorce ọkọ ẹ̀ ṣe ẹ̀ pé wà tó máa ridiculous, normal brainwash lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí.
Bẹ́ẹ̀ni.
So Bó ṣe bó kí ni yẹn ṣe ń trend káàkiri, àìmọye àwọn ìlú tó ń ṣẹlẹ̀ lára ibi tẹ́mi náà wà bí báyìí.
Lọ́kọ ní.
So normal brainwash ni Ọlọ́run ó fún wa ṣe náà tí wá nọ́mbà àwọn tó wà láyọ̀ bọ̀bọ̀ àti àti màá send ẹ̀ sí àkírí náà kọ́ wọn.
Ẹ jọ̀ọ́, pé tẹ́ bá ti lè bá wa kọ́ wọn náà, máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti ní àdírẹ́sì church ẹ̀ lọ́wọ́, mo ti ládírẹ́sì ilé ẹ̀ lọ́wọ́. Ẹ ṣé, bàbá mi, thank you so much.
No try nọ́mbà yẹn, mo dín wà máa pè é sí máa pè é sí sir.
Ẹ ṣé sir, ẹ ṣé, ẹ ṣé. Action la nídìí lórí ọ̀rọ̀ torí àwọn aráalé. Ah, tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. April Foods. Bímbọ́, ó yá, ìjọba wa sọ̀rọ̀ pápápá.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́. A ti kìlọ̀ fáwọn obìnrin wa látijọ́ yìí. Àmọ́ ó dàbí pé bá ti ń gé wọn lọ́wọ́ ni wọ́n
Wọ́n bọ̀ ká.
Ọ̀rọ̀ marriage la dẹ̀ tún sọ yìí. Ó wà lọ́wọ́ ọkọ náà. Torí báwo ìyàwó ẹ̀ ṣe máa máa lọ sí church lábẹ́ àtọkọ tó ní lè tẹ̀sí.
Ṣé mo Samuel wà bẹ́ẹ̀? Mo bọ̀, sorry, April Foods. Mo Samuel ṣe wà bẹ́ẹ̀? Send sí yẹn jẹ, bá mi send nọ́mbà ọlọ́pàá yẹn síbẹ̀ pàápàá. Ó yá, April Food, ẹ yẹ ẹ bá sọ̀rọ̀.
So bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ pé ìyá yẹn ni, arábìnrin yẹn ni, ọkọ ń kọ́, ṣọkọ ò ní family ni? Tọkọ bá tiẹ̀ ní family, ṣé gbogbo wọn ń sùn bóun náà ṣe sùn ni? Tó ò lè fàyàwó ẹ̀ padà pé ibi tó ń rìn yẹn, ó máa tẹ́ bọ̀ bẹ̀. Ẹ tún wá jọ pé nílé fún odidi ọdún 2, kò sí nǹkan tó ń jẹ́ àjọṣepọ̀ ọkọ àtìyàwó. Àwọn ọmọ òde bá yín gbé, according to the story she tell us. Ó dẹ̀ ń sanwó olúlé, ó dẹ̀ mọ̀ pé pásítọ̀ ń dóyàwó ẹ̀ níta. Bẹ̀rẹ̀ sí ní àbílẹ̀, we don't judge people here, but eléyìí ò sọ̀rọ̀ pé bí wọ́n fi oògùn fífà arábìnrin yẹn lákọ̀ọ́kọ́, ó mọ nǹkan tó ń ṣe. Ìyá ẹ̀ dẹ̀
Ó lè má mọ nǹkan tó ń ṣe o.
Níbi tọ́rọ̀ gbé dé dúró ìbáyìí nísìn, èèyàn mélòó ló ti ní HIV ní àdúgbò yẹn náà?
That is it.
Èèyàn mélòó
That is it.
ló ti ní Níbẹ̀ yẹn, ìyàwó pásítọ̀ gan lè mọ̀ pé pásítọ̀ ní HIV, kó má pariwo ọkọ ẹ̀ síta.
Of course.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ máa bá wa wo fóònù yìí. Ó ṣeé ṣe kẹ́ ẹ rí nọ́mbà ọlọ́pàá kankan ní àdúgbò yín tó lè ràn wá lọ́wọ́ tàbí bòmí. Ẹjọ́, ẹ bá wa wo fóònù yẹn jọ. Action la ní ìdìbà yìí. Ẹ ṣe.
Tó tá a bá sọ pé a bá gbé pásítọ̀, pásítọ̀ náà máa rí nǹkan tó máa sọ. Pásítọ̀ náà máa sọ side story títí ẹ̀ náà. Tó ó kù sọ́wọ́ àwọn ọlọ́pàá, ọlọ́pàá bá wa ṣe iṣẹ́ tá a fẹ́.
Ẹ ṣe, ìyá.
Wọ́n tó bí ìyá lady yẹn náà, ó ní nǹkan kan tí ò tí ì sọ. She has to be questioned as well.
Ah, maybe.
Wọ́n máa gbé pásítọ̀ fún wáyé ẹ̀ lọ.
Maybe.
Sister Stella, ibo lẹ send ẹ̀ sí? Sister Stella, ibo lẹ send ẹ̀ sí? Thank you so much, Bimbo. Really appreciate you. Thank you so much. Pápá action. Ebúlé òṣè wà bẹ́ẹ̀ mà. Ẹ jẹ́ ká máa ṣe pápápá. Ẹ bá wa on mute. Ebúlé o.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀rù.
Yes.
Ẹ kalẹ́.
Yes ma.
Ẹ kú oorun, kò ní bàjẹ́.
Àmín.
Máa jẹ́ ń pa ohùn bá gbogbo lẹ́nu, ayé ò ní pa ohùn mọ́ yín lẹ́nu. Ayé ò ní dá yín dúró. Ẹ rí, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ní ìjà ò bá ló ń pèrè lókùnrin.
Bẹ́ẹ̀ ni.
I was and have been in the net of a pastor before. Mo dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀, bó ti jẹ́ pé tèmi ò ní tó nígbà sọ owó ní ńlá lómi. So mo mọ ohun tó ń ṣẹlẹ̀. Mo mọ ohun tó lè ṣẹlẹ̀ sí woman yẹn tó yẹ pé no other person. Pastor yẹn nìkan ló mọ ibi tó rìn dé kí gbogbo kìnìún yẹn tó ṣẹlẹ̀. Another thing ni wípé àwọn ọkùnrin tó bá wà nínú ilé lénìí, don't make your women vulnerable.
Torí wọ́n ń ṣe bẹ́ńbẹ́ ogun.
Always employ communication and dialogue. If there is a problem, try trash it out as early as possible. So many ọkùnrin lẹ́nìí, ẹ máa báyàwó yín jà, ẹ máa bá yín odi, ẹ ní sọ̀rọ̀ lọ́sẹ̀ kan, ẹ ní sọ̀rọ̀ lọ́sẹ̀ 2. Obìnrin, we are emotional and psychological beings and we are weaker vessels. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ wà láì kò sí sọ. Any shoulder tó bá wà available láti gbé orí lé nígbà vulnerability, wọ́n máa ń abuse obìnrin lọ ni. It is so sad pípẹ́ lẹ́nìí tó tiẹ̀ wá jẹ́ pé HIV drug ti wá di, ó ti dọ̀wọ́n gógó. Trump ti kó gbogbo ẹ̀ ńlẹ̀ báyìí. Ní olórí burúkú kan ló kàn ń pín, ló sọ di free gift fún gbogbo obìnrin láyìíká rẹ̀. Ṣùgbọ́n ìyá rẹ̀ is a problem tó ní àdẹ̀lẹ̀ blame ìyá rẹ̀ yẹn náà, ó lè jẹ́ kó kó wọn tán ni.
Ó possible, ó possible kóògùn yẹn ti mú gbogbo wọn.
No normal mother ní ọba rẹ̀ ó wà nílé ọkọ tí ó tún ní kó máa yàn lè ẹ ṣìgbà fún un, kò sì kọ ọkọ rẹ̀ lẹ̀.
Àbí double dating.
Normal mother kọ́ nìyẹn, kò sí ní right senses ẹ̀.
Double dating.
So then ọ̀rọ̀ ọlọ́pàá ní Nàìjíríà, me, I have seen, I have tried them and I know pé Ọlọ́run nìkan ló lè gbà wá, because accomplice ní majority of the security agents ta ní. Ẹ lọ gbé pásítọ̀, ẹ lọ gbé pásítọ̀. Tí pásítọ̀ bá ní owó gidi tó fẹ́ ná lọ́wọ́, ẹ gbàgbé, ẹ gbàgbé. Nàìjíríà là ń sọ yìí, kò ń ṣe ní sena climb níbi tó jẹ́ wípé kò sí iye tó lè ní lọ́wọ́, justice must prevail. Tó Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run nìkan, Elédùmarè nìkan láàmú ọbẹ̀. Things are really really spoiled in that country. Tí pásítọ̀ yẹn tó bá léèyàn níjọba, tó sì ní owó lọ́wọ́ tó fẹ́ ná, Ọlọ́run má jẹ́ case owó, but Ọlọ́run náà láàmú ọbẹ̀ yóò fún yín ṣe.
Ẹ ṣé ma, thank you so much. Ẹ ṣé, ìyá mi. Yes ma.
Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ sáré béèrè question. Competition tẹ́lẹ̀. Ẹ jẹ́ má wọ́n ní sọ competition tẹ́lẹ̀.
Wọ́n ti kọ ìwé, ó ti ṣe àwọn nǹkan kan ní police station kó tó di pé wọ́n tún wá da ọ̀rọ̀ yẹn nù. Ní ìsìn, wọn á ní kó tún gbúdọ̀ ṣe ìlọrẹ́jì.
Sọ competition lákọ̀ọ́kọ́ ẹ tí mo pè. Wọ́n ní kí n béèrè pé sọ competition.
Ó dàbẹ́, jẹ́ kí n sáré béèrè lọ́wọ́ ẹ̀. Mo ń bọ̀. I'm trying to send the try my network. Olùgbàdé, bá wa on mute.
Hello, my brother.
Yes, sir.
Ẹ kálẹ́ o.
Yes, sir.
Bàbá máa wà pẹ̀lú yóò bá orí rí enjoy program tẹ̀ ṣe. Ìsìkàlẹ̀ tó ṣe rí. Wọ́n ní kọ́ máa ń ṣe blame, kọ́ máa ń ṣiṣẹ́ láwọn obìnrin wa náà. Àṣejù ti pọ̀ jù. Àṣejù ó ti pọ̀ jù. Tẹ́ bá lọ program ẹ̀, tẹ́ bá rí wọn báyìí pẹ̀lú program ẹ̀. Ẹlòmíì.
Ah, ó sún mi náà o.
Ẹ̀yẹ́ máa wò wọ́n báyìí kan tó jẹ́ pé wọ́n máa parí program yẹn. Pásítọ̀ tó parí program báyìí náà ti gbanú program yẹn, wọ́n á tún máa lọ kúnlẹ̀ lóṣù tó wájú wọn bẹ̀. So àwọn kan náà ń kóra wọn sí wàhálà yẹn. Àti kọ́ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lọ́sọ̀ lẹ́ẹ̀kan wọn ni ẹ pé àwọn ọkùnrin kan máa ṣe ṣé tóbìnrin bá ń jáde, tọkọ ẹ̀ bá ní kó máa lọ, yóò lọ tí ò ní sọ fọ́kọ gan. Òyìn ṣé kọ́ tí mo sọ yìí?
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn wa, kí ló lè tó ìka mẹ́nu wa gbàdúrà tàbá fàdúrà? Èwo làwọn èèyàn wọ̀nyí kọ́kọ́ jẹ́ káwọn èèyàn máa take advantage wọn ni. Wọ́n ní kó máa take advantage wọn ni. Wọ́n tó lọ́kọ́ lé tó tó lọ sùn tí pásítọ̀ kó ṣe gbogbo ẹ̀ káàkiri bẹ́yẹn.
Can you imagine?
Wọ́n délẹ̀ ní ìsinyìí. Wọ́n lè ní sọ ọlọ́pàá Nàìjíríà, àwọn tẹ́ gbé kàríkàṣọ̀ fún wọn. Báwọn tí ẹ ṣe sọ báwọn yẹn sọ yẹn. Bí pásítọ̀ ìbá ní owó tó ní connection, because mi ní parọ́ tó yín jẹ. Mo máa ń gbọ́ program yìí. Ó ní wọ́n pásítọ̀ kan tó send prayer káàkiri mi. Ẹ bá rí mi ṣe lórí bẹ́ẹ̀ expose àwọn pásítọ̀ ẹgbẹ́ wọn. Ó ń pè ní ṣé pé inú prayer point tó lead. I mean, I just can't see sense in that. Èmi ò mọ́rú àwọn Yorùbá Nàìjíríà olúwelé láyé. Wọn láti máa sọ bóyá obìnrin tí ò bá ṣe kó náà nínú ìranù kí làbúrò máa gbé iṣẹ́ pè fún. Because you are exposing them. But àwọn obìnrin yẹn náà, I'm sorry, no, I'm not disrespecting them. They should be very careful kí ló lé wọn kiri.
Pẹ̀lú gbogbo ariwo tá à ń pa látijọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kí ló lé wọn kiri bẹ́ẹ̀ ṣe ń sọ ìtọ́jú pọ̀ lórí ẹ̀ yìí? I can bet it to you, tẹ́ bá tó máa wo program wọn, kiri kan òdó ní kiri kan, wọ́n máa kó bẹ́ẹ̀ jábúra dání. Wọ́n ìlú máa lọ. Wọ́n gbọ́dọ̀ tó ní kọ́fẹ́ sọ ní òyà àti ní fantastic job.
Ẹ ṣé bàbá mi, thank you so much, thank you so much, sir.
Bá máa wà pẹ̀lú yín.
Àmín, sir.
Kò jẹ́ kọ́jú láti máa bá àwọn obìnrin sọ. Ẹ so weak, èmi ò mọ̀ kó tó lé wọn káàkiri. Àìní jẹ lọ́rùn, àìní sùn.
Ẹ ṣé.
Nǹkan tí mo fẹ́ sọ ní.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ebi mi lè kù, ẹ sáré bá mi.
Wọ́n fi pé bóyá èèyàn lè rí Ayọ̀ Bọ́sùn yẹn, bóyá èèyàn lè rí nọ́mbà wọn ní online na, because Lagos State Police generally wọ́n ní emergency numbers ní online. Téèyàn bá search Google, á display. So kọ́lé ọ̀fẹ́ sọ ni pé kì í ṣe pásọ̀ yẹn nìkan náà ló ní HIV náà. Allegedly ò ní program Sister Maureen gbà yẹn ṣe bí wọ́n expose Sulaimon kóun náà ní HIV, tọ́tẹ̀ tó ń display àwọn drugs tó ń lò through bọ̀bọ̀ kan tó jẹ́ bíi pa gbà yẹn tó ń expose ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí láti gbà yẹn títí dé èyí? Ṣé rí àwọn obìnrin tèmi kàn yẹn máa sọ, àwọn èèyàn máa sọ pé obìnrin pé wọ́n weak. Èmi ò rí obìnrin as pé obìnrin weak. Obìnrin gbọ́n ju ọkùnrin lọ and negative intelligent ẹ̀ náà ni. I'm sorry o.
Negative
Ó ní obìnrin mo ti jáde o, kẹdáríjì mi o, èmi náà dẹ̀ rí àmì married man. Obìnrin mélòó ni ó ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu? Categorically, 80% of women, most especially Nigerian women, do they listen to their husband? I'm a married man, including myself. Kọ́kọ́ má tún wá lọ lówó gan.
Ah, ìfọ̀gbàyànga.
A big factor nínú obìnrin. Wọ́n wá rí bí ajá. Nǹkan tí mi kàn lè sọ lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí ni pé báwo ni wọ́n complain pé màmá yẹn nù. We listen, we don't judge, but sometimes we need to be blunt. Màmá tó mọ̀ pé ọmọ ẹ wà nílé ọkọ, tí ọmọ dẹ̀ wá gbé ọ̀rọ̀ bá ẹ pé kìíní a sì yá ṣe bí ìyá ló yẹ kó put ọmọ through pé nǹkan tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ ni. Sometimes I stay away from my family 6 months, one year, but conscience mi ò ní ẹ́ bàjẹ́ pé kìíní pé à tí bá lọ kó nǹkan sí, tí bá lọ kó nǹkan ń tà ń kọ́. Àìmọye obìnrin tó ń wá as a fine boy, but èmi mo discipline ara mi. It's not even about discipline, it's about fear of God, having a good conscience. And again, tí nǹkan kan bá ṣẹlẹ̀, màá mọ̀ pé ṣọ́ọ̀ṣì kan ló ti wá, because mi kì í ṣojú méjì. So ìgbà èèyàn ń sìn wá lọ gbádùn ara ẹ̀ ń ta comfortably, wá lè tún wá dúró tọkọ lé àyẹ̀ká ẹ tẹ́lẹ̀bí bá mẹ̀bẹ̀ lórí tẹ́lẹ̀bí bá mẹ̀bẹ̀ kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn náà contribute o. Ẹ máa wo chain reaction tó máa ti ní sí ẹ. Imagine pé kó yẹ pé bí obìnrin 10 ló wà infected nínú.
Brother mi, they are more than 10. Almost the whole church.
Wọn sùn. Ẹ máa wo àwọn ìyàwó ilé tó tún bá sùn, ọkùnrin á dúró.
Jẹ́ tí obìnrin á lọ kó wàhálà wá sí níta. Obìnrin ò kì í gbọ́ràn. Women don't listen on tí tójú wọn bá ti wá ja ẹ̀hẹ́n. Ìgbà náà máa ṣe wá máa wà sóbà. Ọkùnrin ọlọ́kùnrin tó dúró sílé ń sìn, ta ló mọ̀ bóyá ọkùnrin yẹn gan ti kú?
Ah, sọ bàǹkà.
So Tàbá lè search emergency number yín ní online sí.
Ẹ ṣe, bàbá. Tàbá lè ṣáà, gbogbo àwọn tó bá lè bá wa search ẹ̀ bá ṣe ń ṣe lọ́wọ́ ẹ̀, àní mind. Ẹ ṣe.
Èmi fẹ́ wò pé tàbá tiẹ̀ wò pé Nigerian judicial system and our police system is very biased. Ṣé àwa ta wà ní diaspora yìí náà, ṣé a lè fún bóyá bíi diaspora committee tó yẹ pé a máa attack àwọn pastors yìí, tó yẹ pé wọ́n lè kọ́kọ́ close gbogbo àwọn churches wọn tó wà ní diaspora? Because ìgbà tí pastor a whole respected G.O., Bàbá Adébóyè, mo gbọ́ preaching kan pé, ah, ṣé wọ́n kọ́kọ́ lọ àwọn èèyàn lọ ní pé èèyàn kan kú, she has been embalmed, pé ọmọ ìjọ àwọn kan wà lọ síbẹ̀ ní.
Bàbá mi, ẹ̀sìn já fìyẹn sílẹ̀, ẹja dúró sórí eléyìí náà, ẹja yanjú eléyìí. A máa gbára wa lọ́wọ́ wọn. Eléyìí bẹ́ẹ̀, nǹkan tẹ́ ẹ rọra sọ ẹ̀, very good point ní tá a máa sọ. Ṣé yẹ yìí a máa sọ? Bẹ́ẹ̀ ni, láti dáadáa láti abroad, bẹ́ẹ̀ ni.
Wọn ní control. Ìjọba kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní attack.
Ẹ ṣé, bàbá.
Wọ́n bá tẹ́ǹbì tó á ní ṣé reaction nílé.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ṣẹ́rí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn abiyamọ yìí. Ẹ gbọ́ báwọn èèyàn ṣe sọ̀rọ̀. 70% gbogbo àwọn tó sọ̀rọ̀ sí 80%, kọ́kọ́kọ́ lọ arrest pastor yẹn ni kọ́kọ́ sọ náà. Wọ́n ní kọ́kọ́ lọ arrest pastor yẹn ni. Ẹ wo bí pastor yẹn ṣe mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀, ó distribute àrùn yẹn nínú ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Ṣẹ́rí nínú ìtí mo sọ fún ìlànà, ẹ gbọ́ bí tí wọ́n yẹn ti ń sọ wípé ó tún ń bẹ òun pé kóun gbà fọkọ òun, kọ́kọ́ òun bóun ní àjọṣepọ̀, kò fẹ́ káṣírí yẹn tú, torí tọkọ ẹ bá fi lè ní pẹ́rẹ́, kálọ́kọ yẹn bá lọ níní, woman yẹn ò ní mọ ibi tó máa direct ọ̀rọ̀ yẹn sí, orí ọkọ ẹ̀ ló máa lọ dà sí. Ẹ rí i pé pásítọ̀ yẹn kọ́kọ́ kọ̀ sí confusion láàrin woman yẹn àtọkọ ẹ̀ pé ọkọ yẹn ní ọmọ síta, tí woman yẹn ti kọ́kọ́ bọ́kọ jà bí kínní. Ìjà yẹn ló fà á tí kò sí ìdùnnú mọ́ nínú ilé láti gbà yẹn, kó tó di wípé máa yẹn ṣẹ̀ṣẹ̀ wá kọnu ìfẹ́ sí i, tó wá lọ gbé ẹjọ́ yẹn báyìí ẹ̀ tí yẹ ní kó gbà fún. Ọlọ́run ló ní kí máa yẹn tó jọkọ̀ lé kó jẹ́ni tó mára dúró, tó yẹ pé ẹni tó yẹ pé kò kúndùn tó bẹ́ẹ̀ yẹn náà, ká ló bá ti lọ súnmọ́ ni, á ti tà fọkọ̀lé náà. Tó bá ti wá tà fọkọ̀lé, orí ọkọ̀ lé yẹn náà máa wá da gbogbo ẹ̀ sí. Ẹ ti ríṣẹ́ àwa ni à pásítọ̀ ti sọ bẹ́ẹ̀ pé òyìn àlè òní ọmọ ń ta òun nìyí sìn, ó ti kó kíní bábá mi. Ọkọ máa wò pé à èmi tí mi ò sì tẹ́kú ṣe ń ta ń bò ni mo ti fẹ́ rí. Ẹ dẹ̀ mọ̀ wípé according to the medical kínní, wọ́n máa ń sọ pé kò ń ṣara obìnrin nìkan ni ó lè ti kó. Ọkọ náà máa wò pé àbí ibi tí mo ti lọ gẹrun ni, àbí ibi tí mo ti fárun ni, àbí kíní kan tó ya mí lọ́wọ́ ńjọ́ yẹn ni, àbí kíní kan. Pásítọ̀ yẹn lè wà yọ rẹ̀, but Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó dẹ̀ máa continue láti máa tú àṣírí àwọn pásítọ̀ yìí, òun ló ní kọ́kọ́ lé yẹn má sùn mọ́. Ẹgbẹ́yàwó ṣe kíní fáwọn ọmọ ẹ̀, ó ní kọ́kọ́ náà lọ ṣe ọkọ náà free bí ó ti wò pé ọ̀dọ̀ pásítọ̀ ní iṣẹ́ ti wá nìyẹn. Can you imagine? Ó dẹ̀ wá tà fún gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nínú victims yìí, Ọlọ́run á yọ yín o, Ọlọ́run á ṣàánú yín o, Ọlọ́run á bá yín wẹ àìsàn yín dànù o. And then kẹ́ẹ̀dẹ̀ tètè lọ ṣe àyẹ̀wò. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ń lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo yín, ẹni tó bá ti come across program yìí, ẹ ti mọ́ra yín. Ẹ dẹ̀ mọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá pásítọ̀ yìí ní àjọṣepọ̀, ẹ mọ́ra yín automatically. Ẹ lọ ṣe test. Tẹ́ ẹ bá ti ní, ẹ tètè find solution sí kó tó get to worse. Kẹ́ẹ̀dẹ̀ ẹ jẹ́wọ́ fọkọ yín. Ṣe rí níbi tọ́rọ̀ yìí gbídé? Torí ẹ̀yin obìnrin kan náà, ẹ tún sì máa bò, ẹ ní fẹ́ jẹ́ kí ọkọ yín mọ̀. So ẹ jẹ́wọ́ fọkọ yín. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́wọ́ fọkọ yín, kọ́kọ yín náà tètè mọ bó ṣe máa ṣètọ́jú ara ẹ̀. Ẹ jọ, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ pásítọ̀ tó ń pín àrùn kò gbógun káàkiri. Ẹ Rotimi Daniel, Ọlọ́run máa fún ṣe. Ó ti gbé ìgbésẹ̀ tó nípọn báyìí sí i. Ó ṣeé ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kán ti lọ arrest pásítọ̀ yẹn, kán lọ ń jẹ́ kán rí mú. Tá a bá tún ní any information lórí ọ̀rọ̀ yìí, tá a bá gbọ́ pé wọ́n ti arrest pásítọ̀ yìí, wọ́n ti gbé lọ sílé ẹjọ́, gbogbo bọ́rọ̀ yìí bá ṣe ń lọ, màmá tó wá fi tó yín létí. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi sọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Ẹ̀rẹ́ àwọn èèyàn ti subscribe rẹpẹtẹ, torí pé kí ni wọ́n ń jẹ ìgbádùn platform yìí. Ẹ̀yin náà darapọ̀ mọ́ Ilé Aláyọ̀.
Kájọ máa jẹ ìgbádùn platform yìí. Ẹ subscribe, kẹ́ẹ̀dẹ̀ share. Share yẹn, ó wà most important gan. Ẹ jẹ́ ká share ẹ̀. Nǹkan tí a tún lè fi ran àwọn sister wa àtàwọn ọmọ mi wa lọ́wọ́ nìyẹn, kọ́ má tún lọ kó sí inú victims yìí lọ́dọ̀ another pastor, torí àwọn pastor yìí sì pọ́ńta o. Ẹgbọ́n kan tí màmá yẹn náà sọ tó ní pastor kan náà, Sulaimon, Ọlọ́run náà ní Ọlọ́run ló mọ iye ọmọ ọjọ́ tíyẹn náà máa ti tà fún. Torí ẹ wá mi, ẹ má jẹ́ ká para tó ara jẹ, ẹ má jẹ́ ká parọ́ tó ara wa jẹ. Ẹ jẹ́ ká bára wa sọ ètò ìjòjì tọrọ. Tí gbogbo pásítọ̀ tó wà ní Nàìjíríà tó bá jẹ́ 100, example ni mo fẹ́ jẹ́ fún yín o, gbogbo pásítọ̀ pátápátá, both Kérúbù o, Sẹ̀lẹ̀ o, Anglican o, Methodist o, whatever whatever o, gbogbo pásítọ̀ tó wà ní Nàìjíríà kan jẹ́ 100, example ni o, kan jẹ́ 100, mo lè bá yín bet ẹ̀, mo lè bá yín bet ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní tó bá yẹ pé nǹkan tá a lè tí wọ́n lè plug mọ́ wọn lára wà tó máa fi dictate gbogbo nǹkan tó ti ṣe, mo lè bá yín bet ẹ̀ pé 80% pastor, 80% pastor ní Nàìjíríà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 80% wọn náà ń báyàwó níyàwó sùn, náà ń bá ọmọ ọ̀jọ́ sùn, náà ń bá kwaya sùn, náà ń gbàyàwó ọmọ ọ̀jọ́ wọn. 80%. So what are we saying? Nígbà tá a bá ti lè rí 80% nínú 100% pastor, tá a ti rí 80% tó ń gbàyàwó níyàwó, tó ń bọ́mọ ọjọ́ sùn, tó ń bá kwaya sùn, kí ló tó wá kù? Kí ló tó wá kù? Ṣe ti rí pé it's almost all of them? Ẹ ti rí. And this same pastor yìí náà, àwọn náà máa wá sórí pulpit tó máa sọ wípé ẹ má ṣàgbèrè, ẹ má ṣe panṣágà, Bíbélì sọ wípé ọkùnrin kan, obìnrin kan ni. Àwọn náà jẹ́ kí single mother pọ̀. Mo ń sọ̀rọ̀ yẹn, mo tún sì ń tún sọ. Tí àwọn pásítọ̀ bá lè jáde lénìí tán declare pé nínú Báíbù o, kò síbi tọ́lọ́run ti sọ wípé má fẹ́yàwó méjì o, ìwọ tó o bá lágbára ẹ̀, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn kejì, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn declare ẹ̀, wọ́n ní tó o bá lágbára méjì tó lè tọ́jú wọn, fẹ́. Tó o bá lágbára mẹ́ta, fẹ́. Sáti ṣe déédéé láàrin wọn. Tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà bá sọ bẹ́ẹ̀ pé tó o bá lágbára méjì, fẹ́, tó o bá lágbára mẹ́ta, fẹ́, nínú Báíbù, ara wọn tó fẹ́yàwó méjì, mẹ́ta, tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Gbogbo àwọn tó fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn nínú Báíbù, ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo wọn. A ò dẹ̀ rí ibi tọ́lọ́run ti go against wọn. Ó dorí àwọn pásítọ̀ wa nowadays, wọ́n á níyàwó kan, ọkọ kan ni. Tó bá wá bí wọ́n pa nínú Báíbù, ṣe bó wà bá ṣe bó wà bá ní ẹ̀, àwọn kan mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ náà ni kí àgbèrè máa pọ̀. Ìgbà wo làgbèrè wá pọ̀? Ẹ níbo lẹ ti rí nínú Báíbù pé wọ́n ní kó máa mu ọtí, tí Jésù dẹ̀ sọ omi di ọtí wáìnì? Wọ́n ní yẹn àwọn ò fẹ́ káwọn èèyàn máa mu àmupara ni, Ọlọ́run ò ní máa mu ọtí. Ṣètìgbọ́? Jésù ò ní máa mu ọtí o. Jésù gangan fúnra rẹ̀ ó sọ omi di ọtí wáìnì. Tẹ́ ẹ bá wá bí wọ́n léèrè, tẹ́ ẹ ká wọn mọ́kànnà, wọ́n ní yẹn táwọn bá ní wọ́n lè máa mú, wọ́n lọ máa mu àmupara ni. Ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí náà, ṣáwọn tó ń mú àmupara, ṣé wọn ò mú? Ẹni máa mú á mú, ẹni tí ò ní mú ò ní mú. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ obìnrin yìí náà. Ẹni máa fẹ́yàwó méjì wà láìka ẹ̀ ṣe wàásù fún di ọ̀túnla, á pàpà fẹ́yàwó méjì yẹn. Ẹni máa fẹ́ mẹ́ta, kẹ́ ẹ̀ sì pẹ́ fún di next year, á sì fẹ́ mẹ́ta yẹn. Ẹni tí ò dẹ̀ ní fẹ́, kẹ́ ẹ máa ti oríṣiríṣi obìnrin sí báyìí, á máa sọ fún pé no, mi ò fẹ́ wàhálà obìnrin, ìkan tí mo sì gbé sílé, wàhálà ẹ̀ sì ń pa mí kú lọ, ẹ tún ní kí n fẹ́ mi. Kò ní fẹ́, torí pé kí ni? Àti kọ́ pé kò ní fẹ́. Kí ló dé tẹ́ ẹ wá ń parọ́ fún wa ń ta, tẹ́yìn dẹ̀ ń ṣe nǹkan tẹ́ ẹ ní ká má ṣe? Ẹ̀yin tẹ́ ẹ ní ká má parọ́, ẹ̀yin ń parọ́. Ẹ ní ká má ṣàgbèrè, ẹ̀yin ṣàgbèrè. Ẹ ní ká má mọtí, ẹ̀ ń mọtí. Ọ̀pọ̀lọpọ̀ yín mu wáìnì, ẹ̀ ń mu bákùsì, ẹ̀ ń mu Red Blue, ẹ̀ ń mu gbogbo ẹ̀. Ẹ dẹ̀ ní káwa máa mu, ẹ̀ṣẹ̀ ni. Ìmí gan mu gbónú yín. Ọ̀pọ̀ yín mu sìgá, ẹ̀ẹ̀kan mu lójú ayé ni. Ẹ lè máa parọ́ fáwọn èèyàn pé sìgá ò dá, igbó ò dá. Káyín májì, kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí fún? Ọlọ́run tó wá rí i pé ẹ̀ ń parọ́ máwọn èèyàn, ẹ̀ ń fa àwọn èèyàn sínú bondage, òun ló wá ń tàṣírí yìí. Àṣírí yìí dẹ̀ máa tú kanlẹ̀ lágbára Èdùmàrè.
Àṣírí yín tí ò bò yìí kò dẹ̀ ní bò mọ́ lórúkọ Jésù. Orúkọ Jésù tẹ fi ń parọ́ yẹn náà ló wá máa tú yín láṣìírí in Jesus' name, amen. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. A tún tọ̀ lọ́rọ̀ yìí o. Bá a ṣe ń tẹ̀ lọ́rọ̀ yìí lọ, bẹ́ẹ̀ là ń tẹ̀ lọ́rọ̀ Olú Alọ́ náà. Gbogbo ibi tọ́rọ̀ yẹn bá ń yọjú sí, a máa fún yín lésì. Any information, mi ò ní fi dá yín lágara, màá mú wá fún yín. Ẹ share fídíò yìí, kẹ́lẹ́ subscribe sílẹ̀ ilé Global TV. Ire o, ó tún padà bọ̀.